Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jíṣẹ́ ọwọ́ ẹ, jíṣẹ́ ọwọ́ ẹ. Ó máa jíṣẹ́ ọwọ́ ẹ.
Alhamdulillahi rabbil alamin. Náà láti ìlú Ẹdẹ, bàbá Wàsíù látẹ̀dẹ́. Ìkúlẹ̀ kọ́lé sọ̀tẹ̀ Ẹdẹ lẹ́yìn tí ń ṣe union. Ẹdẹ lẹ́yìn tí ń ṣe union. Ẹ ṣe union o. The bricklayer. Kò ní ṣẹlẹ̀ mọ́ láéláé. Imam Muslim Dín.
Àwọn èèyàn kan lísìn kọ́ gbọ́ ọ̀rọ̀ mi.
Orúkọ tèmi ni Alhaji Musilu Ayinde Akínsànyà, MC Olúọmọ. Mo jẹ́ ọmọ bíbí ìlú táwa yìí ní Èjìgbò yìí. Mo jẹ́ ọmọ Màgbó Ẹkùn. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èjìgbò. Mo jẹ́ Àwórì. Nǹkan tí mo fi tán mọ́ Òṣòdì ní pé bàbá tó bí mi ní ọmọ, bàbá mi àgbẹ̀ ni bàbá mi, àgbẹ̀ gidi pọ́nbélé ni bàbá mi. Ọjà Káírọ̀ lóṣòdì, daddy mi máa wá ń ta nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀ ni daddy mi fi fẹ́ ọmọ Àgẹ̀rẹ̀bùtù, ló fi di pé wọ́n fún daddy mi ní ilẹ̀ nínú Òṣòdì ní àfitọ́mọ́ Òṣòdì, àjọmọ́ bíbí inú Òṣòdì náà. Inú Òṣòdì gangan ni wọ́n bí mi sí. Ẹ bá dẹ̀ wo Òṣòdì mọ́ Ìsọlọ̀ mọ́ Ìjìgbò, ẹ mọ̀ yìí pé you are all family, family kan náà ní gbogbo wa. Gbogbo ẹ̀yọ́ máa wọlé tẹ́ bá wà ní. Òkè kí ti gbé o, kí ti gbé o. Ẹ jọ̀ọ́, please, you are allowed to speak my language in Yoruba. Because nǹkan tá à ń ṣe bí nǹkan àdúrà ni. Ṣe rí ọpẹ́ ni mo fẹ́ dá fún Ọlọ́run ọbẹ̀ Elédùmarè. Number one, mo máa dọ́pọ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ṣọ́ mi tí mo wà ní life, ọba tí ò dá ojú àdúrà tì mí, ọba tí ò fi mí pa àwọn èèyàn lẹ́kún, ọba tó mọ rírì ìkọ́nù ilé ayé mi, ọba tó dẹ̀ mọ ohun gbogbo, tó dẹ̀ lè ṣe ohun gbogbo.
Alhamdulillah. Alhamdulillah. Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run.
Ọlọ́run ọba yìí pé Allah Akbar.
Allahu Akbar. Ó ṣé Ọlọ́run bàbá.
Second, màá dúpẹ́ lọ́wọ́ màmá mi, Alhaja Sinod Àbẹ̀bí ọmọ tó wò, tí Ọlọ́wọ́ Elédùmarè tí ó jẹ́ kó gbọ́ ikú mi lọ́sàn-án kan.
Alhamdulillah. Ìyá nìyẹn. Alhamdulillah.
Màá dúpẹ́ lọ́wọ́ màmá mi pé á túbọ̀ jẹun ọmọ dọjọ́ alẹ́.
Àmín.
Ọlọ́wọ́ á dẹ̀ bá mi fún wọn lẹ́mìí gígùn àtàlàfíà.
Allahumma àmín.
Ọlọ́wọ́ Elédùmarè kò ní pọ̀ ní àìmọ̀ṣe sí wọn lágbára Ọlọ́run.
Àmín ya Allah.
Second, màá dúpẹ́ lọ́wọ́ àwọn family mi, àwọn ìyàwó mi, àwọn ìyàwó alálùbáríkà, àwọn ìyàwó tí ó ń gbani ní ọjọ́ ìṣòro, àwọn ìyàwó tí Ọlọ́run Elédùmarè ò dójú àdúrà tì wọ́n, àwọn ìyàwó tí ọmọ alálùbáríkà tó jáde lé ara wọn.
Confirm. Confirm.
Màá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gan, àti Adéwùnmí tó wà ní Amẹ́ríkà pé ó ṣe gan. Ọlọ́wọ́ Elédùmarè á dúró tì í. Ó ṣe fi tiẹ̀ lẹ́tọ̀ọ́ gbọ́ tọmọlọ́mọ, Ọlọ́wọ́ Elédùmarè á bá gbọ́ tiwọn. Èèyàn kò ní kú mọ́ mi lójú nù wọn lọ́la ọ̀la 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 kwata.
Illa billahi aliyyil azim.
Màá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi àtàbúrò mi tí àjọmọ̀ ìyá àtàwọn tó jọba kan, gbogbo eré tó sá torí mi, because ẹni tí ṣọ́ọ̀bù bá tójú ẹ̀ wọlé kò ní bá wọn kú ọba kò so mọ́.
Nígbà wọn bọ́lá kò so.
Ó ṣe bí òwe lọ́dọ̀ ìyá àwọn àfáà.
Wàá rí mi pa bàbá.
Èmi mo mọ nǹkan tó ṣe mí.
President.
Èmi mo mọ nǹkan tó bà mí bọ̀. Mo dúpẹ́ wípé Ọlọ́run kò fi ní dáhùn èèyàn lóró láwọn Ọ̀ṣun lọ, thank you very much.
Alhamdulillah. Alhamdulillah.
Màá dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú.
Ifá Èkó. Ifá Nàìjíríà.
Bàbá Muyideen ti sọ̀rọ̀ bọ́bí, ẹni tó bá ń kó gbà, ẹni tó bá ń kó má gbà.
Àti hùn.
Aṣíwájú ṣe tiẹ̀ lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó lè fi legacy tó dálẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gidi gan.
Confirm.
Kọ́lọ́ bá mi fún wọn lẹ́mìí gígùn àtàlàfíà ara.
Àmín.
Màá dúpẹ́ lọ́wọ́ Alhaji Najimu Ismail Yasin pé ọlọ́wọ́ ọ wà múra lọ́wọ́ báyìí, ọ ṣe prayer.
President.
Tí nǹkan bá rú bàbá lójú, ìṣẹ́jú kan báyìí tẹ́ bá máa gbọ́, wọn ti wà ní múra. Mo ò sọ àsọdùn, mo ń sọ eléyìí fún iṣẹ́ ribiribi tó ń ṣe lára nígbà tí mo wà lọ́sibítù. Mo dúpẹ́ gidigidi gan pé kí ọlọ́wọ́ Elédùmarè, gbogbo àwọn ọmọ wọn, ọlọ́wọ́ Elédùmarè bá wọn dá wọn sí lágbọ́rọ̀ náà.
Àmín.
Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ àwọn Àlàó, àwọn àléhùnmọ̀, báwo ló ṣe máa sọ? Àwọn àfáà.
Àlùlà wọ̀.
Yes, àwọn àfáà Máa sọ ọkọ tí máa fi wọlé ní ayé mi. Ọmọ kékeré tó bá jí àfa èmi Musiliu Ayinde Akínsànyà tí máa fi wọlé ayé mi ò ní fojú di. Because ìkọ́kọ́ ṣẹlẹ̀ níjọ́ yẹn tó fọwọ́ kọ́ mi, mo ní kọ́nà fún mi ti ń dry. Mo wá rántí pé èèyàn tó bá yìnbọn fún ní ọ̀nà fún ẹ̀, wọ́n máa dry pé ó ń wá omi. But ní 2000 tí mo wà ní Hajj, ìrọ̀pọ̀ ṣẹlẹ̀ ní Hajj ní ṣojú mi báyìí ni òun ṣe dẹ̀sí omi 77 òun lọ́ fi ṣiṣẹ́ yẹn ní kàbà. Mo wà bẹ́ẹ̀ ni mo yẹ kó sọ fún mi ládàá fún yín, mo wà bẹ́ẹ̀ mo yẹ kó sọ fún mi òun rà á ní máa kú fúnra ra mi ni mo ní ilé tó pọ̀ gan. But ìjọ tí set yẹn ápù, mo ní kó jọ torí Ọlọ́run pé number one, kọ́kọ́ bá mi get omi 77. Pé tó bá ti bá mi get ẹ̀, kọ́ lọ wá àwọn àfa ìfẹ́ máa fà tó jẹ́, kọ́ bá mi kàkà fi, kọ́ dẹ̀ bá mi pa ẹ̀dìyẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé kọ́ máa gbómi 77 yẹn wá. Omi 77 yẹn ni mo mú, ni mo rí pé ojú mi ti ń ṣe kí ni ó tó ń wálẹ̀, tí gbogbo àwọn àfa tó wá nìdè pẹ̀lú àdúrà tí wọ́n bẹ̀rẹ̀ fi ń ṣe nǹkan fún mi ní oríṣiríṣi. Mo wá wò ó pé yes, ìwòsàn lé ayé yìí, ẹni tí ibì kan bá ń dùn ní ààrẹ á mọ̀ yìí pé Ọlọ́run ò ní jẹ́ kí ara ní wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ géńdé náà gbé nǹkan dé, ọba ọlọ́fà, ọba Saheed Elégùṣì, àwọn èèyàn lóríṣiríṣi ọgbẹ́ ìkọ́ àpòrò wá fún mi tí mo dẹ̀ lò, tó yẹ pé ìjọ kẹta mo tó mọ̀ yìí pé MC wà ní ayé. Òun làwọn èèyàn fi ń gbé rúmọ̀sì kiri pé ọ̀tá mi ti kú. Mo fi àsìkò yìí tọrọ fún gbogbo ẹ̀yin àfa ọlọ́wọ́ Elédùmarè ábàmì dúró tì í lágbọ̀rọ̀ náà. Mo wá fi àsìkò yìí, mo fi dúpẹ́ fún Nàìjíríà. Mo fi àsìkò yìí dúpẹ́ fún Nàìjíríà, both abroad, Europe. Mo rí nǹkan tó ṣẹlẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi fún gbogbo àwọn àdúrà tí wọ́n ń ṣe fún mi, wọ́n ń gbàdúrà fún mi. Both Muslim and Christian àti àwọn ẹlẹ́sìn àbáyé. Mo ní gbogbo oríṣiríṣi tó ń ṣe fún mi. Àtẹni tó kú mi díẹ̀, àtàwọn tó ṣàdúrà fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátá wípé Ọlọ́run Elédùmarè ọ̀ọ́ni bọ́ọ̀lù ìgbè kúrú léèyàn ó ṣí àná. Wọ́n dúpẹ́ lọ́wọ́ èkó hospital. Ẹ jọ èkó hospital, mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé àwọn èkó hospital wọ́n ṣe ribiribi méje, wọ́n ṣe àyà mẹ́fà lórí treatment fún mi. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká bí àìsàn tó máa gbé bá wa, kò ní jẹ́ ká bí ẹ̀rọ sọ́sibítù àgbọ̀rọ̀ lọ iṣẹ́ àná. Wọ́n ṣe gidi gan, wọ́n ṣe gidigidi gan. Mo rí nǹkan tí àwọn actor àti àwọn actress tó ṣe nínú ilé ayé mi. Mo dúpẹ́ fún ọ yí pé ìlànà àná iṣẹ́ àgbà òkè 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 lọ́wọ́ máa lọ, òkè kọ́kọ́ wọn ò ní jábọ́ lágbára lọ́wọ́ iṣẹ́ àná. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn social media. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn wípé ẹ ṣé gan, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé iléeṣẹ́ gbogbo yín kò ní dojú lágbọ́rọ̀ lọ. Iléeṣẹ́ yín máa máa gbòòrò sí ní lágbọ́rọ̀ lọ. Iṣẹ́ tẹ máa ṣe tó máa fà yín sẹ́wọ̀n, ọlọ́wọ́ tó lè máa lè jẹ́ kẹ́ ṣe lágbọ́rọ̀ lọ. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn member of National Union Road Transport ní gbogbo state pátápátá, àwọn state chairman yẹn. Mo ní gbogbo nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run Elédùmarè, iṣẹ́ National Union kò ní dàrú lágbọ́dọ̀ lọ ṣe àgbà. Iṣẹ́ ìwà ò ní dojú ìjà kọ wá lágbọ́dọ̀ lọ. Àwọn nìyẹn, ọlọ́run ọba nìyẹn, wọ́n máa ṣe lọ agbọ́dọ̀ wọn bá bẹ̀.
Òkùtì.
Thank you very much. Mo lè dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú, mo dúpẹ́ lọ́wọ́ Dr. Yayi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ́pù mi.
Òkùtì.
Dáúdù Dr. Dáúdù Ṣófúnlé, ẹ jọ̀ọ́, èmi ò ní yé máa campaign. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, on the 16, ẹgbẹ́ wa APC.
Thank you.
Youth leader, youth leader, youth leader.
Ẹnu ọmọ ìtẹ̀jú ká ṣe ní ibẹ̀ ṣì lọ. Gbé máìkì wá, gbé máìkì wá. Ẹ jẹ́ ká dúró, à ń ṣiṣẹ́ lọ́wọ́. Èèyàn tó yìn invite wa lọ́wọ́ sí.
Lagos Station. Ẹ wá báyìí náà.
Sọ́ni ní sùúrù, ní sùúrù.
Ibi báyìí, fèsì báyìí, ibi báyìí, ibi báyìí.
Ẹ jẹ́ ká obìnrin náà wà lọ́sàá ní yẹ́sì.
Àjíbọ́lá lélẹ́yìí.
Ṣé mi náà tẹ̀lé wa láyé lówó àpọ̀jù? Ṣé mi?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.